Over wonderful Nigerian youth, over capacious Nigerian youth, greatest Gogo, greatest Baba, greatest B, greatest D.
Gbà.
I greet every one of you, the wonderful youth of Ondo State. I want to appeal to all of you. This election on Saturday is a very wonderful one, very significant, and is an election that PDP must win. Because if we win, the pains you are passing through in your education sector will come to an end. Because they promised you education, but when they entered power, Akeredolu increased the school fees, not be so? He promised that he's going to develop all parts of Ondo State. When he entered power, he became a sectionist, just like his Oga Buhari, who is in Abuja. Not be so? He promised you job. And today, has he given you that job? He promised our fathers and our mothers protection in their businesses. Has he given that protection? I want to tell you that our candidate, Eyitayo Jegede, is the solution to the problem of Ondo people. Eyitayo Jegede is the way out of this trouble, of this misgovernance in Ondo State. I want all of you on Saturday to come out and vote for PDP.
Him. His government is for all. Atuwalara, atuwalara o.
Àsìkò èyí o, á tù wá lára o.
Atuwalara o. I thank you all. God bless you. Make sure by 7 a.m. on Saturday you are there with your voters card. Vote PDP candidate. Mobilize more, more, and more. I thank you all. God bless you all.
Tó bá kú díẹ̀ kọ́mọ lóore jí sí kòtò.
Please, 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 let us decongest this stage, please.
Mọ̀nàmọ́ná ṣiṣẹ́ ìmọ́lẹ̀ fọ́mọ.
If you don't have something you want to do here, please kindly leave, please. Please, please, please. The governors are many. Á tù wá lára o, á tù wá lára o. Ìgbà èyí o, àsìkò èyí o, á tù wá lára. Àbí kò ní tù yín lára ni? Ṣé ò ní tù yín lára? 2016 wọ́n ní ẹ dìbò ẹ ṣe bẹ̀. Ṣé ẹ máa ṣe bẹ̀ lélẹ́yìí? Ṣé ẹ tún máa ṣe bẹ̀? Ṣé ẹ̀yin máa ṣe bẹ̀? Kí la máa ṣe o? Kí la máa ṣe o? Kí la fẹ́ ṣe? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jàǹkànjàǹkàn náà wà níbí. Tí so a máa fi wọ́n hàn bàbá ṣe ń bá ètò lọ. Musician, èyí ò gbọ́dọ̀ balẹ̀ musician.
Eli kàkà kìkì kàkà. Ọba onílé ọlá. Adonai El Shaddai. Èyí ò gbọ́dọ̀ balẹ̀ o.
Ẹgbẹ́ èyí ò gbọ́dọ̀ balẹ̀. Ẹgbẹ́.
Èyí ò gbọ́dọ̀ balẹ̀ o.
Ẹgbẹ́ èyí ò gbọ́dọ̀ balẹ̀. Ẹgbẹ́.
Èyítáyọ̀ ò gbọ́dọ̀ fèlè o.
Ẹgbẹ́ èyí ò gbọ́dọ̀ balẹ̀. Ẹgbẹ́.
Èyítáyọ̀ ò gbọ́dọ̀ fèlè o.
Ẹgbẹ́ èyí ò gbọ́dọ̀ balẹ̀. Ẹgbẹ́.
Eli kàkà kìkì kàkà. Ọba onílé ọlá. Adonai El Shaddai. Ó yá Jẹ́gẹ́dẹ́ ò gbọ́dọ̀ wálẹ̀ o. Èyí ò gbọ́dọ̀ balẹ̀. Èyí ò gbọ́dọ̀ fèlè o.
Èyí ò gbọ́dọ̀ balẹ̀. Ẹgbẹ́.
Ẹni bá dìbò Èyítáyọ̀. Aṣòwò, ajèrè, akérè oko délé. Àwọn títí wọ́n ti bàjẹ́, wọn ò ní kó ná wọn ti wá. Ẹ má ṣe bá wọn jà o. Ìbò ní ẹ̀dùn.
Ó ní ìbò ní ẹ̀dì, má ṣe bá wọn jà náà o.
Èyí wá, èyí wá.
Jẹ́gẹ́dẹ́ ó pọ̀.
Leader. We're going to meet him just now. Good afternoon, sir.
Good afternoon, my sister.
Ìjọba, ìjọba.
Can we meet you once again, sir?
All right, my name is Honorable S.K. Ude Okoye, the National Youth Leader of PDP. Thank you.
Okay, so nice to meet you, sir. How do you feel today? I mean, today is the final campaign rally of the PDP, live here in Ondo Town. How do you feel?
I feel great. It shows me that the younger ones of Ondo State, that they are for PDP, and it shows me that we are going to win the election by coming Saturday.
Okay, sir.
I am convinced.
Yes, sir. With the level of awareness that has been created through the PDP campaign for the past few weeks, do you think it is enough for PDP to take over power?